Ọdọọdún làárà ta, ọdọọdún làárọ̀ bí o. Ọdọọdún nírèké so lọ́gbọ́n lọ́gbọ́n, ọdọọdún làbí aya so. Rọ̀kìbù mọ́ gbọ́n ẹnu mi, mọ́ gbọ́ bí akéwì yìí ti ń wí. Ìyá rẹ ló ní mọ́ ṣeré mi gbàgbé rẹ. Ó nífẹ̀ẹ́ èèyàn ní mú níyà fọ́tò ara rẹ sínú pálí. Ọmọ mi Àkànní tí mo fẹ́ràn tí ń fẹ́ kó kú. Àkànní tí mo fẹ́ràn jura mi lọ. Ayé ẹ wá wò ó, ojú kan erin nǹkan ń tá a bá jíjọ wo gígùn nígún. Ayé ẹ mọ́jọ́ bọ́ sọnù lọ́wọ́ mi fa. Aráyé mo rawọ́ wọn ò rínú kó wá. Àṣeyí sàmọ́dún o, ọdún ayọ̀ lọ́mọ ṣe lágbára Ọlọ́run ọba. Ọ̀ní báwọn sọdún bànújẹ́ nílé ayé. Bó bá ṣe díẹ̀ kínkínní o, kí n wá mọ́ ìyálé àwọn bàbá rẹ̀ fa. Báyìí làwa ń ṣe, báyìí làwa ń ṣe, bàbá ṣe bẹ́ẹ̀ ni àní dákéré. Gbàyí ni wọ́n wá mọ́ ìyálé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè ní wá, adúmádé adúmọ̀sù pẹ̀dí ìyẹ́jẹ́ láwóore. Ọmọ onígbò mádìí, ọmọ onígbò mọ́wọ́mọ́wọ́. Àjòjì tó bá wọ̀ gbòòrò yóò dẹni ẹbọra nílé bàbá tó bí ọlọ́mọ. Ìran Ìjẹ̀bú ló kọ́ náwó dọ́là kébó tó dé. Èbó ló kówó dé lóhun ọ̀hún pọ̀ sí i nílé bàbá tó bí ọlọ́mọ. Iṣu mẹ́fà níṣu Jẹ̀bú, èjì jíjẹ, èjì tá jẹ. Òòṣà tí ó léyìn o ní bàbá yín fi méjì tó kù bọ. Èpè lẹ́nu bí Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Owó Jẹ̀bú mo fẹ́ o, mo ò fẹ́ pé wọn. Èpè lẹ́nu bí Ìjẹ̀bú ọmọ èrè ní ìwà. Àṣeyí sàmọ́dún o, ọdún ayọ̀ lọ́mọ̀ sí lágbára Ọlọ́run ọba. Lágbára Ọlọ́run ọba oníṣẹ́wọ́ ẹgbẹ́. Ó yá jẹ́ mọ́ fèyí ṣe lọ, aṣọ́kù ní ayé jí ó tán. Débáyà Àjàní ni mí o, ọmọ olókùn ẹ̀sìn Ọ̀yọ́ lé. Wàásù lọ́mọ wa lọ́mọ dákéré. Mọ̀lété lọ́mọ wa lọ́mọ dákéré. Ó tún dọjọ́ mi ọjọ́